Mo ti sọ nínú fídíò kan tí mo ṣe níbi ọ̀sẹ̀ kan wípé àfàìmọ̀ kí Bàbá Ìjẹ̀ṣà kó má rí ẹ̀wọ̀n yìí.
Ẹ̀rí mi toast ẹ̀rí mi, hug ẹ̀rí mi, kiss ẹ̀rí. Ó sunkún wá bá mi kún egbére tó ń sun yìí náà ló sun jọ. Àwọn I can't do without you, your program. Mi ní sọ tí ò sọ o. Ohun tó dùn mí jù lọ́rọ̀ Ìyábọ̀ Òjó ni pé yóò mọ̀ pé ó ti fi Priscilla àtọmọ ẹ̀yẹn sọ mi rí nígbà tó ń kéré. Nígbà tẹ́nìkan sọ̀rọ̀ Ìyábọ̀ pé Ìyábọ̀ ṣe kí ni, mo ní Ìyábọ̀ Òjó product mi ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti Ìyábọ̀ Òjó, ẹ Bàbá Àṣírí Ìràwọ̀ ti jáde o láti wá fi ìran tó tún lágbára ránṣẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà pé Bàbá Ìjẹ̀ṣà, ẹ need láti ṣàlàyé fún anybody o. Ẹ need káwọn èèyàn máa tọwọ́ bọ̀ yín lẹ́nu láti máa sọ̀rọ̀. Ó dàbí pé àwọn tó rí i pé bóyá tún lè forí kó skibọ̀ lẹ́ǹkejì o, torí Ìyábọ̀ Òjó ti wá bínú faraya báyìí pé òun fẹ́ tún gbé ìgbésẹ̀ míì lórí matter yìí. Òun ni Bàbá Àṣírí Ìràwọ̀ jáde láti wá fi ìran ìránṣẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà pé Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀ṣẹ̀ nu yín ní lákìbò, ẹ̀ panu yín dé o. Wọ́n ṣe gbogbo ẹjọ́, wọ́n ṣe gbogbo aṣọ là ń sá lọ́rùn. Ẹ̀yà àjọgbọ̀ lẹ́nu Bàbá Àṣírí Ìràwọ̀. This CrossBlog XTV. Ẹ̀yin náà fọ opinion yín sínú comment. Kí lẹ feel, kí lẹ rò?
Mo ti sọ nínú fídíò kan tí mo ṣe níbi ọ̀sẹ̀ kan wípé àfàìmọ̀ kí Bàbá Ìjẹ̀ṣà kó má rí ẹ̀wọ̀n yìí lẹ́lẹ́kejì, torí tí ẹ̀wọ̀n eléyìí bá dẹ̀ lọ dé, o ò lè bọ́ nínú ẹ̀, o ò lè bọ́ nínú ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, àkókò tí o wá ń ro ẹjọ́ yìí kọ́ ni àkókò tó yẹ kó rojọ́. Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run ló kó ẹ yọ lọ́wọ́ pàkúté ọ̀tá. Bàbá Ìjẹ̀ṣà, rán mi sí ẹni o, tá a bá rán mi sí yàn, kò sí kan tó kàn mí, mi ní jáde kí n sọ̀rọ̀. That's why kì í ṣe gbogbo fídíò ni mo ń sọ̀rọ̀ lé lórí. Tólúwa bá ti rán mi sí, tólúwa bá ti sọ pé ó yá, jáde sọ̀rọ̀ lé lórí, wọn ni máa sọ̀rọ̀. Wòmíjà, Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run ló kó ẹ yọ, kì í ṣe èèyàn. O ò nídìí anybody láti wá ro ẹjọ́ fún àbí láti wá sọ pé ó fẹ́ wẹ ara ẹ mọ́. Ọlọ́run ọba nìkan ló lè wẹ̀ ẹ́ mọ́. Ṣùgbọ́n tó bá ń claim kó fẹ́ wẹ ara ẹ mọ́, wo bí wòlíì ni mí, wàá rí ẹ̀wọ̀n kejì yìí. Ẹ̀wọ̀n kejì tó dẹ̀ máa rí èyí, o ò lè bọ́ nínú ẹ̀. Wo bí Bàbá Àṣírí Ìràwọ̀ lórúkọ tèmi. I don't just talk. Àwọn tí wọ́n follow mi, wọ́n mọ̀, when I talk, I really know God is really talking. Mo mọ̀ pé Ọlọ́run ló ń sọ̀rọ̀ tí ma ti ń sọ̀rọ̀. Ohun tí Ọlọ́run ọba dẹ̀ fi hàn mí nípa Bàbá Ìjẹ̀ṣà, òun ni mò ń sọ yìí. O bọ́ta, ò ń ṣàlàyé. O ní, you don't owe anyone apology or anyone excuses or maybe you want to clean yourself. No. Ah, ọmọ bẹ̀rù àwọn ọ̀tá ẹni pé kó má jáde kó lọ́gbà ẹ̀wọ̀n tó wà yẹn. Èèyàn kó má pè ọ́ ṣe wá ń ṣàlàyé, ó wá ro àwọn ẹjọ́ tó tún lè kó bá ẹ. Bàbá Ìjẹ̀ṣà, silent. Bàbá Ìjẹ̀ṣà, bá ẹnu ẹ mọ́. Tó o bá ní wòlíì àbí kó o ní àwọn agbẹnusọ tí wọ́n máa sin ẹni gbẹ́rẹ́ pàkọ́ ẹ́ tó ti rán mi sí ẹ. Bẹ́ẹ̀ kẹ́ o ní àwọn kan tí wọ́n sọ fún ẹ, ò gbọ́. Listen, don't start a fight you cannot win. Bàbá Ìjẹ̀ṣà, Olúwa rán mi sí ẹ o. Don't start a fight you cannot win. Wọ́n ṣe ìràwọ̀ lórúkọ tèmi. Gbogbo yín náà lẹ ti mọ̀ pé ibi tọ́rọ̀ bá dádé lórí ìràwọ̀, ẹ̀ bá wa ń bẹ̀. Kì í ṣe ìràwọ̀ nìkan, wòlíì ni mí, astrologer ni mí. Ohun téèyàn bá jẹ́ ni kéèyàn pẹ́rẹ́ ẹ̀. Nítorí Ọlọ́run bá lù ẹ̀ fún ni kéèyàn pẹ́rẹ́. Wòlíì ni mí, astrologer ni mí, àwòràwọ̀ ni mí. Kò síbi tí ọ̀rọ̀ dádé tọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́. Ìwọ kan ṣe voice note, kò dẹ̀ yàtẹ̀lẹ́wọ̀ òsì, ṣe voice note sórí WhatsApp number yìí, 08054353629. Kan ní Bàbá Àṣírí Ìràwọ̀, mo fẹ́ ṣe àyẹ̀wò lórí ọ̀rọ̀ ayé mi. Wòmí sà, àtẹnubọ̀rọ̀ ẹnu ayé àwọn gan fa rẹ̀. Mo ń dúró díẹ̀. Ẹ ṣe àfídíò yìí, gbogbo èèyàn abiyamọ, ẹjọ́ kan Bàbá Ìjẹ̀ṣà lára. Ó dàbẹ́ nípa ara ti tu ẹgbẹ́ tára bá tu yàn ń gbà mí, yàn mọ́ bẹ́ gàlígàlí bẹ́ẹ̀ yàn bá yóò ń gbà mí, àmọ́ wá bẹ́kùnbẹ́kùn kiri. Bàbá Ìjẹ̀ṣà, wá wá bẹ́kùnbẹ́kùn. God bless you. Mo gbàdúrà fún ẹ. Ẹ ò ní rógun ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì oníríyé o. God bless you.